Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa pé àti bẹ̀rù làgbọ́n mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làgbọ́n mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, gbogbo ẹ̀yin ọmọ adúláwọ̀, gbogbo ẹ̀yin ọmọlúàbí tòótọ́ kákàkiri àgbáyé, níbikíbi tí ẹ ti ń rí wa wò lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo yín ni mo kí o. Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí mi ò yorúkọ mi padà, Ọmọlúkà yín sì ní. Mo kí yín ẹ̀yin màmá mi, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín tọ̀yàyà tọ̀yàyà, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tàkókó tàkókó, mo kí yín tìjẹ̀bú tìjẹ̀bú, mo kí yín tìkálẹ̀ tìkálẹ̀, mo kí yín làjẹ́ làjẹ́, mo kí gbogbo ẹ̀yin Ìjẹ̀bú o ẹ̀wẹ̀so, mo kí gbogbo ẹ̀yin Ẹ̀gbá, mo kí ẹ̀yin Èkó, mo kí ẹ̀yin Àwórì, mo kí gbogbo yín pápátá, ẹ̀yin Ìbàdàn Mẹ̀sì Ọ̀gọ́ ní Olúyọ̀lé, mo kí yín, mo kí ẹ̀yin Ifẹ̀ Òǹdáyé níbi ojúmọ́ ire tí mọ́ wá, mo kí gbogbo yín, mo kí ẹ̀yin tí Ọ̀yọ́ Mèsì, gbogbo yín pápátá ni mo kí, mo kí wọn l'Ógbómọ̀ṣọ́ níbi tán ti ń jẹ kàtàntán tó ń mú kọ́yán gan, gbogbo yín mo kí, mo kí ẹ̀yin ti Ìjẹ̀ṣà, mo kí yín pápátá ní òlólódì ẹnìkan. Wọ́n tún wá gbọ̀nà Èkìtì lọ, mo kí gbogbo Èkìtì. Yanra o rámìrè Èkìtì, gbogbo yín ni mo kí. Mo kí gbogbo Ondo State pápátá láìpẹ́ ẹ̀yọ̀kan, gbogbo ilẹ̀ Yorùbá níbi tá a sàn dé tí tó fi dé Ègùn, tó fi wọ àwọn Àwórì, àwọn Àjàṣẹ́, gbogbo wọn pátápátá ni mo kí ní ìlólódì ẹnìkankan. Mo tún wá dé Ìlọrin pápátá, Ìlọrin Àfọ̀njá, gbogbo yín ni mo kí. Mo kí ẹ̀yin tí ó kún, gbogbo yín ni mo kí ní ìlólódì ẹnìkankan. Mo kí gbogbo yín pátápátápátá. N tí mo torí ẹ̀ wá sórí ètò lénìí, ó ń gbé mi lọ́kàn, ó ń dùn mí ní ọkàn, ṣùgbọ́n kò sí power lọ́wọ́ mi láti ṣe. Tó bá ṣe pé mo ní power tí mo lè fi ṣe ni, màá ti gbé ìgbésẹ̀ lé lórí, so that kò ní sí pé ẹ lágbájá ni ò jẹ́ ká mọ̀, tàbí tàmẹ̀dù ni, tàbí ẹni ni, tàbí tọ̀hún ni, kò ní sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun tí a bá ń ṣe, ó yé Ọlọ́run ju àwa ènìyàn lọ. Mo dẹ̀ ń fi àsìkò yìí, mo fẹ́ fi tó gbogbo wa létí. For those of you watching us live from the YouTube, I want to appreciate you once again. T Majek, I want to appreciate you. And also Emmanuel Bosun, I thank you. One in no sound. I don't know what is happening precisely, but I want to believe. Okay, let me try this microphone. Let me see if this mic will work. And let's see if there will be difference. So I want to appreciate every one of you. If you have not subscribed to this channel, please do. Hit the like button, please share, and also subscribe to that channel. So I want to appreciate every one of you here today. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa ní Facebook. Ọ̀tẹ́bọlákù Samuel, mo dúpẹ́ o. Abímbọ́lá Àjàyí Alátiṣe, Fúnmiláyọ̀ Àyànná, Adéyẹmí Adéyẹmọ, má bínú o, mọ́mì mi Àyìnà Òdújẹ̀bẹ̀, bẹ́ẹ̀ mi ṣe máa ń pè lọ́dọ̀ mi nìyẹn, Àyànná, bọ́ ti ṣe ń pè lákòókò rẹ̀ nì lẹ́kìtì gan. Fákáyọ̀dé Joel, mo kí yín. Aminat Ọláoyè Ajẹlára Àyànná again, Adédèjì Ibrahim, Lateef Adéagbo, Abímbọ́lá Àjàyí, òkè mo ti pè wọ́n lẹ́ẹ̀kan, Mulikat Abdulgafar, Kazeem Òjòlówó, gbogbo yín ni mo kí láìku ẹnìkan. Màmá mi Ọmọlára Ìyábọ̀dé, gbogbo yín ni mo kí, ìlólódì ẹnìkankan. Mo dẹ̀ dúpẹ́ fún àdúró tí gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ní kẹ́ máa bá wa pín, bẹ́ẹ̀ ṣe ń pín ní YouTube, ẹ máa bá wa pín ní Facebook. Ẹ ṣé gan. The reason I am here today is very simple. Mo ti ṣe díẹ̀ lára ẹ̀ lánàá, ìta tá a wà ló mú mi sọ díẹ̀ tí mo ṣe lánàá. And the purpose of my coming to this live broadcast is because of the unity of Yoruba race. Ìfìmọ̀ṣọ̀kan ọmọ Yorùbá ní àsìkò yìí, àsìkò tó gbẹgẹ́ gidi la wà yìí. Tẹ́ ẹ̀ bá mọ̀ yìí pé àsìkò tá a wà, àsìkò tó léwu gidi ni, àsìkò tó gbẹgẹ́. Tẹ́ ẹ̀ bá mọ̀, àwa mọ̀, á dẹ̀ ń sọ fún yín pé àsìkò yìí o ní ilẹ̀ Yorùbá yìí, àsìkò tó léwu ni, àsìkò tó gbẹgẹ́ ni. Tá a bá kọ̀, tá a fìmọ̀ ṣọ̀kan, tá a gbàgbé ọ̀rọ̀ àná, tá a gbàgbé ohun àtijọ́ kó kọjá lọ, ká dúró lórí n tó ń bọ̀ àti èyí tá à ń rí lọ́wọ́lọ́wọ́, ká ṣiṣẹ́ lé lórí, ó léwu, ewu wà lóko ló ń gẹ gbogbo wa. Ìdí ni wípé tẹ́ ẹ bá wo gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí, ẹ discover yìí pé Yorùbá, àwa gangan la wà ní edge tó jẹ́ pé risk àti jẹ́ kí ìyà jẹ ìran Yorùbá ká di ẹrú, àwa gangan ni. Nínú òfin, nínú ọ̀la, ọmọ Ìgbò wọn á lọ, wọ́n mọ bó ṣe máa maneuver ara wọn, wọ́n á lọ, wọ́n lè gbọ̀nà South Africa lọ, wọ́n á wọ Ghana, wọ́n á wọ anywhere tó bá wù wọ́n lágbàáyé. But ọmọ Yorùbá, ọmọlúwàbí làwa, àwa mọ bó ṣe ń lọ, àmọ́ bá a ṣe ń ṣe é, àmọ̀nà tá a lè gbé gbà. Because of what? A fẹ́ kó orúkọ wa bàjẹ́. A fẹ́ kí ni? A fẹ́ kí orúkọ wa kó bàjẹ́, because Yorùbá gbàgbọ́ nínú wípé orúkọ rere Ó sàn ju wúrà àti fàdákà lọ. Tí a bá wá kọ̀, tá a la fẹ́ build orúkọ wa, orúkọ rere wa kó má bàa bàjẹ́, tá a wá fi ìkòkò dúdú wa tẹ́kọ̀ọ́ funfun tiwa ti jáde, tá a wá fi ìkòkò dúdú yẹn sílẹ̀, tá a kí ẹ̀ bá òdì ìkòkò dúdú, ewu ń bẹ lóko lóńgẹ́ àwọn ọmọ Yorùbá. Wọ́n ní Yorùbá ò ní ìbá ẹ pé wọn ò fìmọ̀ ṣọ̀kan, Yorùbá ò gbọ́ra wọn yé, Yorùbá lọ̀tá ara wọn. Èmi ń sọ yí pé kò síbi tí ò sí, ṣùgbọ́n eléyìí tó wà nílẹ̀ Yorùbá òun ni mo fẹ́ ká bára wa sọ̀rọ̀ lé lórí, ká dúró nínú ìṣọ̀kan. Lágbájá ṣẹ̀mí, tàmẹ̀dú ṣẹ̀mí, ẹni ṣẹ̀mí, tọ̀hún ṣẹ̀mí. Tá a bá kọ̀ntínú bẹ́ẹ̀, tá à ń bá lọ bẹ́ẹ̀, mo fẹ́ garanti yín pé ewu ń bẹ lóko ló ń gẹ́ wa nílẹ̀ Yorùbá. Àyàfi tá a bá tètè turn up, tá a bá tètè múṣẹ́ ṣe, ká gbàgbé ọ̀rọ̀ àná, ká fi mọ̀ ṣọ̀kan àwa ọmọ Yorùbá. Mo ti rìn, ẹ̀yin náà mọ̀ ọ́, ẹ̀yin náà lẹ́ sọ pé Ọmọlúkà, ẹ gbà, ẹ gbà, ẹ fi eléyìí ṣe data, ẹ fi eléyìí ṣe bó ṣe. Nínú ẹ̀, á gbọ́dọ̀ jòkó sọ́nà kan, á jáde lọ ni. Ibi tó bá yẹ ká wọ mọ́tò, á wọ̀ lọ. Ibi tó bá yẹ ká fẹsẹ̀ rìn, á rìn. Láti seek opinion àwọn èèyàn àti láti bù wọ́n gbọ́ pé Yorùbá, best solution fún wa lọ́rọ̀ Nàìjíríà ni pé ká lọ. And that is what we call awareness. Grassroots awareness. That is my priority for Yorùbá race. Because bá a fẹ́ bá a kọ̀, dídán ni a gbọ́dọ̀ lọ. Tá a bá lọ, ó léwu. Tí Yorùbá bá kọ̀ tá a lọ kó tó di pé 2023 dé, a lot of life will be lost. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló máa lọ sí, àwọn tó máa kú máa pọ̀. Tá a bá lọ kó tó di 2023, gbogbo ń tá a bá lè ṣe tí 2023 yẹn tó fi lè bọ́ sí, òun la gbọ́dọ̀ ṣe, ká múṣẹ́ ṣe lé lórí. A gbọ́dọ̀ ṣe rí ọmọ Yorùbá, kò síbi tí wọn ò ti ń dìtẹ̀. Yorùbá ń dìtẹ̀ ara wọn, Ìgbò ń dìtẹ̀ ara wọn, àwọn Haúsá gan bẹ́ẹ̀ ṣé wọ́n ń dìtẹ̀ ara wọn, Fúlàní gan ń dìtẹ̀ ara wọn. Ó kàn jẹ́ wípé inú ilé náà ń ṣe sí, wọn ò ń ṣe déta. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá máa ń ṣe tiwa déta ni. Ṣe rí, tẹ́ bá fẹ́, tẹ́ bá kọ̀, tẹ́ bá lẹ́ẹ̀ní fìmọ̀ ṣọ̀kan, ẹ kò sí nǹkan tá a lè achieve. Èèyàn kan ṣoṣo nílùú àwọn afọ́jú, ta ni ò mọ̀ pé òun gangan ló lórí afọ́jú? Èèyàn kan ṣoṣo ní àwùjọ àwọn afọ́jú, òun gan láfọ́jú. Tí wọ́n bá bìlífù pé olówó tó rí jẹ tó rí mu, táwọn tó kù ẹ̀ dẹ̀ ń jìyà tíyà ń jẹ wọ́n, ìwọ gangan gangan ló tòṣì, olórí olóṣì. Ìwọ gangan gangan ló lórí olóṣì gan. Yorùbá, àsìkò rèé tẹ gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan, àsìkò rèé tẹ gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀, àsìkò rèé tẹ gbọ́dọ̀ gbàgbé ọ̀rọ̀ àná. Torí wípé kí ni, ní gbogbo ọ̀nà làwọn Fúlàní ti mú wa tán ti parí Yorùbá. Wọ́n ti pílàní Yorùbá, kì í ṣe ní kì í ṣàná. À ń sọ ó dàbí eré ni, ṣùgbọ́n ó ti hàn sójú àwọn kan o, bó ṣe hàn.